Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa lágbára Èdùmàrè. Mo kí yín, mo kí yín, mo nà yín lọ́gọ ẹnu. Ẹ káàbọ̀ sórí àtàgbé ètò yìí lórí The African Portal. It's a lovely, beautiful hour on the African Portal Radio TV International. We are having one of our very own that will be connecting with us in the studio, that will be rolling this together, will be jingling this together. It's going to be a beautiful, lovely hour on the African Portal Radio TV International. For those of you that you are connecting with us, I really appreciate it. Thank you very much for the pleasure of your time. Let's do it together. Let's share together. Let's roll it together. Let's jingle it together. It's a lovely, great day. Happy Saturday to everyone listening to us. Happy weekend to you. I really appreciate those of you that connect to the program that we do earlier on with the one of the monarch, the Elerimo of Erimo Ijesha. We really, really appreciate it. Thank you very, very much, every one of you. Let's do it together. We have another very own that will be connecting with us on this program this hour that we are going to be doing this together. Together we can, together we will is a lovely, beautiful hour on the African Portal Radio. I salute every one of you. I appreciate every one of you that are connecting with this program that we actually brought to you from the African Portal Radio TV International. Right now, we are going to be connecting with one of our very own in the studio that we are going to be having this conversation together. So please, if you are coming in, share this program, share it, share it, share it, share it as many times as possible as we have our guests in the studio that we going to be having the conversation together. So please share the program, share it, share it as many times as you can. I will really appreciate your feedback as well on this program this hour. My guest is already in the studio, though he's in the car, but we're going to be having the conversation with him on the African Portal Radio. He's the president, the new president of the Rotary Club, Ede in Osun State. He's live with us on the African Portal Radio TV International that we going to be having the beautiful conversation with him, and we're going to be talking about the role of the Rotary Club in the society and also the progress of the that is happening to the Rotary Club in Ede, Osun State. Thank you very much, everyone joining us. I really appreciate every one of you. This is the African Portal Radio TV International coming to you live from Pretoria in South Africa. Join me to welcome my guest to the program this hour, one of our very own. Join me to celebrate him. Join me to also welcome him to the African Portal. To everyone sharing this program, remember that that is a great thing to do. So please keep sharing this program, keep sharing it, keep talking about it, let it go viral. The more you share it, the more you give it opportunity to go viral. I really appreciate you, Rotarian Savio Ismail Olabisi Ogundiji. I really appreciate your time on the African Portal. Welcome to the African Portal Radio TV International. How are you today, sir?
It's my pleasure to be on the program, sir. Good morning, everyone. Good morning, our listeners worldwide. Good morning, sirs.
Thank you very much. I really appreciate that. You are the president of the Rotary Club in Ede, Osun State. We're going to be having a exclusive interview with you regarding the progress and the what role Rotary Club play in the society. As a matter of fact, today is a very significant day as you are live and direct in Ibadan, attending one or two meetings of the Rotary Club International. All right, but before that, let me allow you to introduce yourself to the listeners at home, who you are, where you are, the position you hold in the society.
Thank you once again. My name is Sofio Rotarian Ogudiji Ismail Olabisi, the emerging president, Rotary Club of Ede District 9125, Nigeria.
All right, thank you very much. People want to actually know you beyond that. They want to know what is the role or what are you doing in the community, the society where you are, to bring the balance, especially in the current Nigeria.
Thank you. First and foremost, I'm a Rotarian. And as a Rotarian, the Rotary stands for offering selfless service to the community, to the society and humanity. It's a selfless service because as a Rotarian, whatever anything you do, you are not expecting anything in returns, either by gratification, glorification, or anything. And that is why the motto of Rotary International is service above self. So as an individual and a Rotarian, it's expected of who carries that name to always at all time offer a selfless service to the humanity. In Rotary Club, we have seven areas of focus, starting from the basic literacy, whereby
All right, thank you very much. I really appreciate it. We're still connecting with Rotarian Savio Ismail Olabisi Ogudiji live on the African Portal Radio TV International. It's happening raw right here, right now on the African Portal Radio TV International. Kindly share this program. The more you share it, the more you give it opportunity to go viral. So keep sharing it, keep sharing it, keep sharing it. I will really appreciate you as well to call on the program right here, right now on the African Portal Radio. If you can, that will be also appreciated. Let's talk about the progress and the things that you need to know about the Rotary Club and what are the progress that the Rotary Club as a body is bringing to the community and to the society. So that will be the conversation that we are going to be having on the African Portal Radio TV International. But before that, let's enjoy some of the music that we actually have for you on the African Portal Radio TV International before we get to the business of the day. You know, we are your one-stop media house where everyone has a say. So the more you share it, the more you give it opportunity to go viral. So keep sharing it, keep sharing it, keep sharing it. Ẹ wo, ìrònú ò da nǹkan kan, ẹ má wulẹ̀ jẹ́ ká fi ìrònú ṣera wa léṣe. Bójẹ́mi nìwọ ni lópin ọ̀sẹ̀ yìí ṣe ni wọ́n rọra fi ẹ̀yìn lélẹ̀ tí wọ́n rà máa fògo fẹ́lẹ́dùà pé mo tiẹ̀ wà láyé, mo wà láyé, mo wà láyé mi, ẹ̀mí mi wà, ọkàn mi wà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. I really appreciate every one of you joining us. This is the African Portal. I greet you all, no matter where you are, no matter the country you reside. I greet you according to your time zone, and I greet you according to your language. I welcome you to the African Portal Radio TV International. The more you share this program, the more you give it opportunity to go viral. So later in the studio, we are going to be bringing some of the people in that can call in to ask more questions about what this organization is all about and what are the advantages that is there For the people of the community, of the society? What is the advantage that you can get from the Rotary Club? That will be one of the conversation that we are going to be having. All right, thank you very much, sir. Welcome back. I really appreciate it. The line is actually trying to fail us there, but let's just keep it up. Let's keep doing it. Let's keep watching. Those of you watching us, thank you very, very much. All right. Rotarian Surveyor Ismail Olabisi Ogundiji is with me in the studio that we are having it together. Bàbá, ẹ má bínú, èdè òyìnbó mo fi wọlé lẹ́ẹ̀kan, mo fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí àwọn èèyàn lè bá a gbọ́ wa dáadáa náà ni pé ẹ yóò dùn gbọ́ngbọ́n yóò kàn sí àmọ́ yípọ̀ mọ́ra wọn náà ní èdè èbó mọ́ lọ, èdè Yorùbá ni ó sì wá dùn jù tí a máa fi sọ̀rọ̀ lórí ètò yìí. Mo kí yín, mo nà yín lọ́gọ̀ọ́ ẹnu, ẹ káàbọ̀ sórí àtàgbé ètò yìí. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá ayé ẹ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo kí ládéládé, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo ọ̀tọ̀kùlùlù pátápátá, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà. Ẹ bàbá, ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ ń ṣàlàyé nǹkan kan lọ lẹ́ẹ̀kan lédè òyìnbó, ẹ jẹ́ ń gbé yín padà sínú èdè Yorùbá, màá dá yín padà sédè òyìnbó. Ẹgbẹ́ tá ẹ dúró tẹ́ ẹ ṣe olórí kò yẹ yín ní ààrẹ ẹgbẹ́ Rotary Club ní gbogbo ìlú Ẹdẹ. Ẹ kí ni tẹ̀síwájú tẹ́ ẹ fẹ́ sọ fáwọn èèyàn wa? Kí sì ní iṣẹ́ tí Rotary Club gan ṣe? Ẹgbẹ́ Rotary Club yìí, ipa wo náà ń kó ní àwùjọ?
Ẹ ṣeun olóòtú, ẹ ṣe púpọ̀. Ẹgbẹ́ Rotary Club jẹ́ ẹgbẹ́ tí ó ń ṣe ìtọ́jú ọmọnìyàn. Ó jẹ́ ẹgbẹ́ tí ó dúró fún bí àwùjọ ó ṣe dára. Ó dúró ẹgbẹ́ tó dúró fún pé gbogbo nǹkan tí ó yẹ lẹ́tọ̀ọ́ fún ọmọnìyàn bí ó ṣe tẹ̀ lọ́wọ́, pàápàá jùlọ àwọn tí ó kù díẹ̀ káàtó fún, tó kù díẹ̀ kan tí ọwọ́ ò tó orí, tí nǹkan ò tó fún, báwo ni àwọn náà ó ṣe gbé láwùjọ wa tó fi jẹ́ pé wọn ò ní máa ríra wọn bíi pé àwọn ò kì í ṣe ara àwùjọ. Ẹgbẹ́ Rotary Club ó gbé nǹkan tí a lè pè ní nǹkan méje lọ́wọ́, léyìí tó ṣe pé orí agbègbè méje yìí náà ni àwọn ètò àti àlàkalẹ̀ ẹgbẹ́ Rotary ló dá lé lórí. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ẹgbẹ́ Rotary Club gbé lọ́wọ́ bí gbogbo èèyàn ó ṣe mọ̀ ọ́ kọ, tí ó ṣe mọ̀ ọ́ kà. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ìyá lọ́mọ àti ọmọ tí wọ́n gbé lọ́wọ́, báwo àwọn eléyìí ní mother and child health, báwo ni àlàáfíà ó ṣe tó wọn. Àkọsílẹ̀ fi hàn pé ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú ni ó di ní ikú àwọn ọmọ kéékèèké àti àwọn ìyá, bóyá nígbà tí wọ́n bá fẹ́ rọbí nínú oyún àbí nígbà tó bá bímọ tán ló pọ̀ sí jù. So lágbàáyé, ẹgbẹ́ Rotary Club gbé lọ́wọ́ bẹ́ẹ̀, léyìí tó ṣe pé nílẹ̀ Áfíríkà àti ní Nàìjíríà táwa wà, à ń wo pé báwo ni a ṣe dín irú nǹkan yìí kù láwùjọ. Ẹgbẹ́ Rotary Club tún gbé lọ́wọ́ pé báwo ni a ṣe ní rí àjàkálẹ̀ àrùn, ìyẹn là ń pè ní disease prevention and control. So ẹlẹ́ẹ̀kẹrin nínú tá a gbé lọ́wọ́ ó ní pé omi mímu. Gbogbo wa la gbàgbọ́ pé omi náà ni ẹ̀mí. Gbogbo nǹkan èèyàn lè dọ́gbọ́n sí tí ò bá sómi.
Ẹ má bínú, ojú òpó wọn fẹ́ máa ṣe apá kan jà mọ́. Wọ́n ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tó jinlẹ̀ fún wa lórí ètò yìí nípa nǹkan tí ẹgbẹ́ Rotary Club tó dúró lé lórí àti àwọn ipa tí wọ́n ń kó ní àwùjọ. Òun náà ni wọ́n ń ṣàlàyé. Ẹ tẹ̀wájú.
Ẹlẹ́kẹrin ni mò ń ṣàlàyé lọ, òun ni pé báwo ni gbogbo wa á ṣe rí omi tó mọ́ gara mu. Tá a bá wo àwùjọ wa lónìí, ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ láwọn ìgbèríko wa, ló ṣe pé omi tó ń sẹ́lẹ̀ rú, omi tó ń sàn, tó sì jẹ́ pé gbogbo ẹ̀gbin lọ́tùn lósì ló ti wọnú rẹ̀ ni wọ́n mu. So Rotary Club gbé lọ́wọ́ báwo ni àwọn èèyàn wa, báwo ni wọ́n ṣe rí omi tó mọ́ gara mu. Èyí tó tún tẹ̀lé òun náà ni pé àwùjọ wa, bó ní ọrọ̀ ajé wa ó ṣe gbèrú. Ọ̀nà tí ẹgbẹ́ Rotary Club ń gbà láti ṣe eléyìí ni pé tá a bá wo ẹni àwùjọ, tá a rí ẹni tí ó ń ṣiṣẹ́ lọ́wọ́ bọ̀ tí kò sí nǹkan tí yóò fi ṣiṣẹ́ náà, lápèjúwe bóyá rẹ tó ṣe pé hairdressing salon ló fẹ́ ṣí, tá a wá wò pé ó ti kọ́ṣẹ́ yìí, ó mọ̀, but kò sí irinṣẹ́ fún láti lò. Ẹgbẹ́ Rotary Club, a máa ń ṣe ìrànlọ́wọ́ láti rí pé irú àwọn èèyàn báyìí àtàwọn iṣẹ́ míì náà láti wá láti ra nǹkan lò tí wọ́n máa lò fún wọn, so that àwọn náà ó lè máa jẹ́ni tí ó máa fúnyàn, wọn ò ní jẹ́ni tí ó máa wojú kan tó jẹ. Èyí tó sì kẹfà níbẹ̀, àwọn ní tá a pè ní environmental protection. Environmental protection yìí, tá a bá wà, àwọn olóyìnbó wọn pè kankan ní climate change. Climate change yìí, ó ti bí ọ̀pọ̀lọpọ̀ àjálù lórílẹ̀‐èdè àgbáyé. Tá a bá gbọ́, á gbọ́ tsunami, á gbọ́ gbogbo ẹ̀. Àwọn effect tí climate change tó ń mú bá wa lélẹ̀. So Rotary Club ń wo pé báwo la ṣe lè protect environment wa láti jẹ́ pé yóò dùn gbé, yóò dùn ún wò, kò dẹ̀ ní jẹ́ pé a máa retí jàǹbá látara pé à ń gbé agbègbè kankan àbí kejì. Èyí tó wá parí rẹ̀ lẹ́yìn tí ó sì keje náà ní peace and conflict defense resolution. Ní orílẹ̀-èdè àgbáyé, a ní àjọ kan tó ń pè ní United Nations. Rotary Club nìkan ẹgbẹ́ tí ò rọ̀gbọ̀kú léjọba tó ní sí tó ní ìjókòó ní United Nations General Assembly and Security Council. So ilé òṣàdédé rí bẹ́ẹ̀ bí kò ṣe nípasẹ̀ àwọn ìgbésẹ̀ àti ipa tí Rotary ti kó nínú pé báwo ni àlàáfíà yóò ṣe jọba ní gbogbo àgbáyé. So nǹkan méje tó jẹ́ ọ̀kan náà, nǹkan méje tí Rotary Club tó gbé lọ́wọ́, òun náà lélẹ́yìí.
Ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Thank you very much, those of you joining us. I really appreciate it. Thank you for the pleasure of your time and thank you for connecting with us. Thank you for sharing this program and thank you for sending us messages from your side. I really appreciate it. If you are connecting, kindly share this program. Share this program. The more you share it, the more you give it opportunity to get to go viral. So please keep sharing it, keep sharing it, keep sharing it. Later in the studio, we are later in the day, we are going to be having one of our very own that will be coming on the program as well later in the evening. But right now, I'm live and direct with the president of the Rotary Club in Ede, Osun State, and he's telling us about the seven basic things that the Rotary Club of International based on. He already mentioned seven of them in Yoruba. I'm going to engage him on that as well, that we going to going through that and talk about it in English. But if you are connecting with us, please kindly share this program. I will really appreciate it if you share this program. All right. Thank you very, very much. All right, sir. Let's quickly look at the one that you are the president of the Rotary Club Ede. What are the things that you want the people listening to you to know about it? And what are the progress and achievement so far since when you become the president?
Well, you see, when there is an event, there must be a background and history to an event. I will not want to say what we have achieved solely within the 3 or 4 months that I've been the president of the Rotary Club of Ede. I will also need to look back at where we are coming from and where we are presently. Actually, the Rotary Club of Ede can be traced back to the time of the first rector of the Federal Polytechnic Ede, that is late Jimmy Bamgbose, the first rector of the Federal Polytechnic Ede. But unfortunately, the club could not be founded in a normal shape at the time. But 10 years ago, precisely in 2012, the Rotary Club of Ede was established, and the club was started on May 13, 2013. Since the existence of the club, we have been able to achieve a lot. Though I said Oliver Twist always want more. Within the first 2 months of our existence, we provided for the General Hospital in Ede an incubator, or better called resuscitator, whereby the child whose months are not up to 9 months, the immature child, were to be resuscitated. And that is the first of its kind In the whole of Osun State as at the time. And I don't even know if there's any of such in the state. Also, the Rotary Club is known as Borehole Club. And why do I say this? There is no year, there is no single year of assistance dated back to 10 years now that we did not dig one or two boreholes. So we have to our credit about 15 boreholes all around the communities in Ede. And that is to the credit of all the past presidents who had come before my time. And let me say this. The Rotary year begins from July 1st to June 30th of every year, not unlike our Gregorian year that started from January 1 to December 31st. So since July 1 that I took the charge of the club, we have been able to assist. You know, I said earlier on that we are known to be borehole club. We make it as a point of duty on us, ensure that every individual, every community around Ede has a potable water. So again, this year, though we have not really provided a full-blown borehole to any community, but we have assessed some NYS corps member who wanted to give a borehole project to a community where they serve in Ede. So we assisted them. We make it a 50-50 project between us and the said corps member. And let me say that successfully we have been able to commission that project last week, Tuesday. Again, we have equally made a donation for the people with disabilities, for the children of less privileged, children who are facing one challenges or the other, who are disabled. When they are about to, you know, the school resumes here in Nigeria September every year for the first time. So we assisted them to make for them some written materials and learning materials so that they can aid their education. That is to, I mean, to go by the one of the
All right. Thank you very much. We really appreciate your explanation regarding the where and the where you are coming from as the Rotary Club of Ede. We are having a bit of challenge with your network, but I believe that it will come back and we continue with the conversation with you on the issue and the topic that is before us, that we are talking about the Rotary Club of Ede and what are the progress, what are the ups and downs, and you as president, what are the achievements, and that is what you are also putting on the spotlight. All right, welcome back, sir. I really appreciate it. Your network is off and on, but we understand that you're on the road. Okay, let's quickly look at that. After all this you mentioned, you have the previous tenure, you have a predecessor that is already been in power, but you came in very few months ago. Let's talk about the great achievement within 6 months to now that you can look back to and say we are able to achieve this within our 6 months.
I can't get you clearly, please. Can you come again, sir?
Okay, what are the achievements in the last 6 months? What are the achievements that you can say that, okay, this is what we have been able to? You just mentioned few, or when you are talking about, but I want the one that is probably on now or coming.
What?
That you are working on.
Given to the society by the Rotary Club or Rotary International is continuous. Within this last 6 months you mentioned, we have been able to carry out a medical outreach, whereby we partner with one non-government organization like ours to Hello?
We are here. We are here, sir. Continue, sir.
All right, sir. All right, sir. So, like I was saying, we partner with one non-governmental organization to conduct a medical checkup for our people, particularly those who are having challenges with high blood pressure. We did that at the Town Hall. I think that was last year, May, this last May, even before I onboarded as the president of the club. And again, just last few weeks, there's what we call Rotary Family Health Day program. It's a 3-day program that was held at the primary health center here in Ede, whereby we conducted tests and treatment for people with diabetes, people with high blood pressure. We conducted HIV test free, malaria kits were given whereby we test for people who probably be test either positive or negative with malaria. And we made provision for must be treated mosquito net for whoever desire to have them. And again, we distribute to many, I will say something here that may not go that well with some people anyway. When you mentioned that you distribute condom, people may misconstrue as if you are trying to promote infidelity in the society. But that's not the case, because we must ensure that people are living healthily. And to ensure that, some people cannot abstain. And if you cannot abstain, then we must provide for you a kind of cover. And we distributed condom, both female and male condom. Then again, we distributed sanitary pad to our ladies. So that was last 2 weeks. And we have in the package, the project of the year this year, to look at about 2 or 3 focus area of Rotary International. We have in our program to carry out and have a tree planting within one of the campus of the Federal Polytechnic Ede. Then we are donating this year again a borehole to Ogun community here in Ede South local government as well. Then, we have done about the disease and prevention control, and as time goes on, we will still be attending to the needs of the people.
All right. Thank you very much for that. I really appreciate that information that you actually dish out to the space. Everyone join us. I really appreciate it. Thank you very much for the pleasure of your time. I really appreciate every one of you connecting with us on the African Portal Radio TV International. I have with me in the studio the Rotarian Surveyor Ismail Olabisi Ogundiji, the president of the Rotary Club in Ede, and he's giving us some updates and some achievements so far during his tenure as the president of this great organization. All right, let's quickly join some of the people that is connecting with us. Let's appreciate them. I really appreciate those of you connecting with us. Thank you very much for the pleasure of your time. Please keep sharing it, keep sharing it, keep sharing it. Thank you very much. All right, sir. Let's look at it. Many people want to become a member of Rotary Club. What are the processing? Does somebody needs to have some certain things before he can become a member, or what are the criteria to become a member?
Well, that is simple. Rotary Club is by invitation. For anybody who wants to join a Rotary Club, that person will have to be invited to join the club. And just like I was asked this morning at the National FM here in Ibadan, that who can be a Rotarian? For anybody who wants to be a Rotarian, the person must first have a vocation. Rotary is for a working class. It's for people who had one or two things doing. And that is why the Rotary has what we call three T's. The first T stands for time. A Rotarian must have time, though Rotary Club is not for those who have time. So because we are providing service, we equally want people to provide service through their time.
If you want to join Rotary, some people say, "I don't have time. The program of Rotary is too much." Yes, Rotary is for you. If you don't have time, that is the type of person that we want in Rotary. Then the second thing is what treasure is your treasure. As a Rotarian, you must have the act of giving. If you want to be a philanthropist, just like all Rotarians are, you must have the act of giving. You must be able to part away from your own pool of wealth to better the lot of humanity. Then the last three things is your talent. That is where the function comes in. Rotary is not meant for those who doesn't have anything doing. You must have a job in which you are doing. And the last aspect of it is that you must be a person with a proven character and integrity. So those are the criteria or the qualities that everybody who wants to join a Rotary Club must have. Now, for you to now join a Rotary Club, you can go online to www.rotary.org to find a Rotary Club near you. And once you find that, you can just walk in and fellowship with them. Rotary starts as a friend. We are all friends in Rotary, and that is why we use the word fellowship to call our meeting. So you can just walk in, or you identify the Rotarian you know in your community, talk to the person, and the person will lead you through on where go by to join a club. But Rotary Club is a voluntary organization. Thank you.
All right. Thank you very much for that. I really appreciate it. Those of you that you are asking that question, you already hear it yourself. A lazy man cannot be a Rotary Club member. So if you want to become a member, you have to make sure that you always up to task, and you have to be ready to make sure that you have something that you are doing. So please, if you have interest, you want to join the Rotary Club, kindly make sure that you need to be active. You need to have something you are doing, and you need to be somebody that is trustworthy and somebody that have a focus. All right, thank you very much, sir, for that information. All right, let's quickly do this very, very important. I'm going to pause very soon and take you to the Yoruba aspect of this conversation. All right, we like some people believe that in our society today, many things are happening, like what you guys are doing by helping people, spreading hand of help, supporting people, bringing balance to the community. Do you have a way that you guys have to contribute to do that by yourself, or UN is bringing some money or some fund on to this organization to do most of the projects that you are embarking on?
Thank you very much. You see, in the past, people believe that for you to be a Rotarian, you must be a millionaire, that you must extensively rich. That is not the case. You see, what is demanding of every Rotarian is our basic annual due. For an organization like this, even the little social club that we belong to that are not service render club, we pay dues. I pay the dues, not necessarily that it is the due. In fact, the due is cannot even dig the ball. But we reach out to philanthropists in the society who probably are Rotarians and not Rotarians, donating towards getting some of these projects that we are claiming of done. And again, at the Rotary International level, that's what we call Rotary Foundation. This foundation is a place where Rotarians and non-Rotarians contribute, donate. I just mentioned to you that 2 weeks ago, we had what we call Rotary Family Health Day program. This program, the Rotary International is in partner with this and Melinda Gates Foundation to get this thing done. So you can see that Rotary provides service, but not necessarily that the money or the resources are used for those projects are from the Rotarians. So we partner with people of like minds in the society to get most of these things done.
All right. Okay, so the partnership with the people in the society play a very big role in giving out to the community and to the society, of which all the members also have their annual contribution that they are making. Ẹ̀yin tí gbọ́ wálẹ̀ Yorùbá, ojú òní tí yín bàjẹ́ òní bá yín. Èmi àtọ̀kan lára àwọn aṣáájú láwùjọ náà lájọ wà lórí atagbé ètò yìí, tájọ ń fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀. Ṣáájú gbogbo, ẹ jẹ́ ń kí yín ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wá ní gbogbo àgbáńlá ayé pátápátá. Mo kí yín nílé Ifẹ̀, Ifẹ̀ ò dáyé, níbi tí ojúmọ́ rẹ ti mọ́ wá. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo tó wá bọ́ sí lọ́dọ̀ yìí. Mo kí bàbá Ọ̀jájá tó ń gbèdé ọ̀tẹ̀ tán lẹ́mọ́lẹ̀ pérégede. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Mo kí yín lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ mọ̀pọ̀ òrógùn ọmọ ajílàlá ọ̀ṣọ́, ọmọ ají fọjọ́ gbogbo dára bí egbin. Mo kí yín òun nà yín lọ́gọ̀ ẹnu. Mo kí yín nílẹ̀ Ìbàdàn, Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ìbíkúnlé alágbàlá ológòdó kẹ̀ríkẹ̀rí lójú ogun wọn ń lébọ̀ lẹ́yìn Jagunlabi. Ó ń lára wájú Ìbàdàn mọ́jà mọ́jà tán fi kára wájú tán fi kó wọn lẹ́rú. Ẹgbẹ́ àti wọ́n jọ ń ní ìfọ̀rọ̀jomitoro lórí àwọn ìtẹ̀síwájú àti àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ń gbé ṣe ní àwùjọ. Bàbá, ẹjẹ́ ń tibì kan mú ẹ̀yin fúnra lára yín gan-an. Mo fẹ́ wá bá sọ̀rọ̀ báyìí lédè Yorùbá kí àwọn ìran tó ń bọ̀ kan lè bá lè kẹ́kọ̀ọ́ lára yín, kán sì lè bá tún lè rí ọgbọ́n nínú ìmọ̀ tiyín, kán lè bu omi ọgbọ́n mu nínú àmú yín. Ẹ jẹ́ ń tó, ẹ jẹ́ ń gbé yín lọ sọ́jọ́ wa náà. Tá a bá ní ká wò ó, ẹ ta ni Rotarian Sọfíọ̀ Ismail Ọlábísí Ògúndìjì? Tá a bá bí ni, tá a lẹ́yìn gan, kí làwọn iṣẹ́ tẹ́ ti ṣe láwùjọ létò ẹ̀pẹ́ ètò ẹ̀kọ́ àti nípa ibi tẹ́ ẹ dé dúró? Ẹ bá ń ṣàlàyé fáwọn tó ń gbọ́ wa nílé.
Mo kí gbogbo ilé, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. A bí Rotarian Sọfíọ̀ Ismail Ọlábísí Ògúndìjì ní ìlú Ẹdẹ ní early 80s, bí 40 ọdún sẹ́yìn. Mo lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi nílùú Ẹdẹ ní Baptist Day Primary School, Ṣẹ̀kí Olóró, Ẹdẹ. Láti bẹ̀rẹ̀, mo tẹ̀síwájú lọ sí iléèwé girama Southland Commercial Grammar School ní ìlú Ẹdẹ. Àsìkò yìí, owó iléèwé la máa ń san, kò tíì sí ẹ̀kọ́ ọ̀fẹ́. But nígbà tí mo dé JS2, mo ní àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ látọwọ́ Túndé Pọ́nlé Foundation. Then ìgbà tí mo bẹ̀rẹ̀, tí mo dé SS1, mo tún ní àǹfààní sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ mi látọwọ́ Springtime Development Foundation, èyí tí àti ọwọ́ ọmọ ìlú Ẹdẹ, Dr. Adédèjì Adélékè, látọwọ́ wọn dá sílẹ̀. Lẹ́yìn eléyìí, mo tẹ̀síwájú láti nípasẹ̀ ẹ̀kọ́. Mo lọ sí iléèwé Federal Polytechnic Adó Èkìtì láti lọ kọ́ nípa ẹ̀kọ́ nípa iṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ tá a mọ̀ sí land survey, tí à ń pè ní geoinformatics nísìnyí. Lẹ́yìn ìgbà eléyìí, mo ṣe ND mi, National Diploma, HND ìpele ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀lé. Mo lọ sí ìjọba ní ìpínlẹ̀ Bayelsa fún ọdún kan ní Odi Government College. Lẹ́yìn tí mo parí ètò àgùnbánirọ̀, mo láǹfààní láti ṣiṣẹ́ fún bí ọ̀sẹ̀ 2, 3, 4 ní China National Petroleum Corporation ní Port Harcourt. Àsìkò mi kéré púpọ̀ bẹ́ẹ̀ torí pé ní ibi tí a ti ń ṣiṣẹ́ yìí, ilẹ̀ omi ni. Gbogbo wa la mọ̀ pé tó sọ Niger Delta Nàìjíríà, omi ló pọ̀ jù, àti pé gbogbo ibi tí tó bá tún ti jọ mọ́ petrol, bí ò bá ṣe nù rà á jẹ́ nù omi. Bàbá tó bí mi ló kọ̀ fún mi láti continue láti máa ṣiṣẹ́ ńbẹ̀ torí pé wọ́n jẹ́ nìkan tó bẹ̀rù pé omi ń bẹ. Bàbá mi máa ń sọ pé tí iná bá ń jó, a lè fi omi pa, tí omi bá yà, kí la fẹ́ fi pa omi? So eléyìí jẹ́ kí n fiṣẹ́ yẹn sílẹ̀ ní bí oṣù 2 àbí 3 tí mo fi ṣe láti padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìgbà tí mo dé ìpínlẹ̀ Ọ̀ṣun, mo join another survey company gẹ́gẹ́ bí field surveyor. Mi ò lò ju bí oṣù 5 lọ bẹ́ẹ̀ náà tí mo fi tẹ̀síwájú nípasẹ̀ ẹ̀kọ́ mi lọ sí Federal School of Surveying Ọ̀yọ́ fún program tá à ń pè ní professional diploma.
Mò ń ṣe eléyìí lọ́wọ́ ní àǹfààní iṣẹ́ ló yọ fún mi nílé ìwé gbogbo ìṣe tìjọba àpapọ̀ tó wà ní ìlú Ẹdẹ gẹ́gẹ́ bí olùkọ́, eléyìí tó sì jẹ́ pé ni mò ń ṣe lọ́wọ́ títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣé.
Ẹ ṣeun, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Polytechnic ti ìlú Ẹdẹ. Ó dà, ẹ jẹ́ ṣe báyìí, nígbà tí ẹ rìn àwọn ìrìn àjò yìí tẹ́ ẹ sì wá débi tẹ́ ẹ dé lónìí, tọ́lọ́run sì ràn yín lọ́wọ́, tẹ́yin náà jẹ́ ọ̀kan lára àwọn gbòógì ìlú mọ̀ọ́ká ní àwùjọ. Kí ni àwọn nǹkan tí ó dàbí ìpèníjà tó dojúkọ yín bíi oníṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ tí àwọn Yorùbá bá pè é, Yorùbá ó pè wọ́n ní bí oníṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ àbí oníṣẹ́ tí ń mọ̀ nípa bí ọ̀rọ̀ ilẹ̀ ṣe rí? Kí làwọn nǹkan tó dàbí ìpèníjà tó ń dojúkọ iṣẹ́ yìí gan?
Well, a ní gbólóhùn kan tá a máa ń sọ ní inú ibi iṣẹ́ wa pé tí o bá jẹ́ akíkanjú tí o sì lọ́pọlọ, á jẹ́ wọnlẹ̀wọnlẹ̀. If you are brainy and rigor, be a surveyor. Iṣẹ́ survey àbí iṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀, ó jẹ́ iṣẹ́ kan tó kún fún ìpèníjà. Ìpèníjà eléyìí tó ṣe pé lọ́pọ̀lọpọ̀ gbà ibi tá a ti máa ń ṣiṣẹ́ tiwa, inú igbó ni. Tí yóò bá dẹ̀ jẹ́ni tí ó lẹ́mìí, tó láyà, tí ó dẹ̀ wò pé wẹ́ n tó ń yàn láti ṣe leléyìí, òun gbọ́dọ̀ ṣe é, yóò nira fún irú ẹni bẹ́ẹ̀ láti tẹ̀síwájú. Ọ̀pọ̀ nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ la rí tó ti kúrò ńbẹ̀ látàrí pé ṣé mi ní wàá máa jugbó, kí n má bàa máa dáko, kí n má bàa máa fọwọ́ má dà, kí n má bàa máa gbẹ́lẹ̀. Òun náà ni àwọn òbí mi ṣe ní kí n lọ léèwé. Èwo wá ní eléyìí tá a tún ṣe yìí? But a dúpẹ́ níbi tí Ọlọ́run mú wa dé. Pàápàá jùlọ ìpèníjà bẹ̀rẹ̀ tó wà ńbẹ̀ jù sìn àwọn náà ni pé tá a bá ń wò káàkiri, ó fẹ́ mọ́ sí ní ìlú àbíletò tí ò ti sí ìjà ọmọ onílẹ̀. Eléyìí ni ìṣòro tó pọ̀ jù. Gbogbo à ń lọ́nu gbó, à ń ṣe gbogbo ẹ̀yẹn ìdàfisẹ́yìn tẹ́gùn fi sọ. Ọlọ́run ti ní kí àwọn irinṣẹ́ wà léyìí tó ṣe pé iṣẹ́ tá à ń ṣe fún bí oṣù kan, oṣù tí tẹ́lẹ̀, láàrin bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan méjì, èèyàn á ti parí ẹ̀ báyìí, látàrí àwọn ìtẹ̀síwájú nínú iṣẹ́ ìjìnlẹ̀. But àwọn ọmọ onílẹ̀, àwọn ni ìpèníjà tó fẹ́ pọ̀ jù ní àtàrí iṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀. Adé onúgun oko ń gbé mi láti ṣiṣẹ́, àwọn ọ̀kadà dé, wọn kò bọ̀ dé, but lọ́pọ̀lọpọ̀ gbà a máa ń gbìyànjú láti rí ẹni tó bá jẹ́ adarí ìletò àbí ìlú kó tó di pé a lọ ṣiṣẹ́. Eléyìí máa ń jẹ́ kí a ní ìfọ̀kànbalẹ̀ pé abẹ́rẹ́ wa lókun dì.
Ó dáa. Ìpèníjà tó fẹ́ lágbára jù náà ni ìpèníjà àwọn ọmọ onílẹ̀ tó jẹ́ wípé bí kẹ́ ẹ dórí ilẹ̀ kan kí wọ́n fàdáyọ kan fà kéyọ kan ní láyé o, ẹ gbọ́dọ̀ gbé, ó bá fi nǹkan kan lélẹ̀ ńbẹ̀, wọ́n á gé orí rẹ ni. Òyìn ló dàbí ìpèníjà tí ń dojúkọ yín. Ẹ̀yin bí èèyàn, nígbà tí ẹ̀ ń yan ìpín pé ẹ fẹ́ lọ ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ gíga, ẹ fẹ́ lọ kàwé, ṣẹ́yìn àtàwọn òbí yín jọ ní fàkínfà nípa nǹkan tẹ́ ẹ fẹ́ lọ kọ́ nílé ẹ̀kọ́ gíga? Bóyá ẹ̀yin sọ pé ẹ fẹ́ lọ ṣe engineering ni o, táwọn òbí yín ní ó yá o, lálápá o, sọfíọ̀ yìí ni kó lọ ṣe o. Ǹjẹ́ ẹ nírú kan tó jọ mọ́ bá?
Hello sir.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi? Hello?
Hello sir.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ ó dà pé tí mi bá ṣì ń gbọ́, ẹ ń béèrè nípa àti yan nǹkan tọ́mọ fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Well, a dúpẹ́ fọ́lọ́run. Yorùbá ní ẹmọ́ tí ó bá lòpó ńlẹ̀ kò kí ń ṣe eré sá. Ọ̀pọ̀lọpọ̀ òbí tó máa ń yàn fọ́mọ, ó máa ń jẹ́ ẹni tó ṣe pé àwọn gan jẹ́ ẹni tó lọ léèwé. Àwọn tó bí èmi, Ọlọ́run ò pé kí ìwé wọn pọ̀, àwọn kà ju ìwé 6 ọjọ́ òun lọ, èyí tí olóyìnbó ń pè ní standard 6. So eléyìí ò fún wọn láǹfààní lọ títí láti sọ pé nǹkan báyìí kò ṣe. But ìgbà táwa ń dàgbà, aláwọn tá à ń wò níwájú Bí aṣíwájú pé ah, bí lágbájá yìí rí, bẹ́ẹ̀ ni èmi náà fẹ́ rí. But tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ogún ọgbọ́n ọgbọ̀n làákàyè, iwájú ni wọ́n mọ̀ bá kádàrá Ọlọ́run. Nǹkan tó mọ̀ ṣe àti kọ́ wọn látọ̀run wá. Èmi tẹ́mi bá ń sọ̀rọ̀ yìí, ìgbà tí mò ń parí, mi ò ronú pé wọnlẹ̀wọnlẹ̀ ni màá jẹ́. In fact, mi ò gbọ́ rí. But nínú ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ní ibi tí jíjẹ àti mímu àti bí wọ́n ṣe mọ̀ wá, Ọlọ́run ibi tí ó ti wá nìyẹn. So ìmọ̀ràn mi fáwọn òbí ni pé gbogbo ọ̀nà tọ́mọ bá fẹ́ tọ̀, ẹ jẹ́ kó tọ̀. Ọlọ́run ti létò àti bí ó ṣe fẹ́ kó lókàrú nínú ayé.
Ó dà, iṣẹ́ sọ̀fíọ̀ tẹ wá mú láàyò, tẹ yàn láàyò yìí, ṣíṣẹ́ tó lówó lórí ni, ṣíṣẹ́ téèyàn ń fi lọ́mọ lọ́wọ́ ni, ṣíṣẹ́ téèyàn ń jí láàárọ̀ pé ìwọ ọmọ òyà, ìwọ náà, iṣẹ́ yìí náà ni kò mọ̀ ṣe o, ṣé irú iṣẹ́ bá ní?
Ẹ̀wẹ́ a dúpẹ́ fọlọ́run. Kò síṣẹ́ tí èèyàn ṣe tí ò lówó nú. Mo ní ẹ̀gbọ́n kan, ó jẹ́ ẹni tí ó jẹ́ bí ẹni tí máa ń wò níwájú. Bó ti ṣe pé agbẹjọ́rò làwọn. Wọ́n máa ń sọ fún mi pé nígbà tá a ṣe wà léèwé pé mo kàwé, mi ò ríṣẹ́, Olúwa rẹ̀ ò tí ì kà dé ibi tí ó lápẹẹrẹ ni. Eléyìí jẹ́ kí n fẹ́ múlò ní ọ̀rọ̀ yẹn pé kò síṣẹ́ tí ò lówó lórí tíyàn bá ti mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ń mọ̀. A gbọ́dọ̀ ṣọpá ló lọ bọ̀ àtòsí, àdúpẹ́ fọlọ́run.
Ó dà, àwọn olódàbí àwòkọ́ṣe tẹ̀ ń wò níwájú tó jẹ́ pé iṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ yìí làwọn náà ń ṣe, tẹ́yìn náà sì ń wò wọ́n lókè pé àwọn kan náà ló ṣiṣẹ́ yìí tí wọ́n náà ti là tán ti lu lórí iṣẹ́ yìí, tẹ́ ń wò wọ́n pé èmi náà tiẹ̀ fẹ́ dàbí wọn àbí kí n jù wọ́n lọ. Ǹjẹ́ lérò àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́ ń wò wájú?
Àwẹ́ a máa ń sọ̀rọ̀ nípa ìyẹn. Ṣe rí, wọ́n bá sọ pé èèyàn wà fulfilled or achieve, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé kì í ṣe nípa owó nìkan. Owó ọ̀tọ̀, ẹlòmíì lówó lọ́wọ́ tó ṣe pé kò sí fulfilment fún, torí pé bá a bá lọ wo bó ṣe ní, ẹni tí ó fẹ́ ní bẹ́ẹ̀.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Nípa pé ẹni tí mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ó ní ọ̀gá mi kan tí ó jẹ́ lecturer mi nígbà tí olùkọ́ mi nígbà tí mo wà níléèwé, à ń pè wọ́n ní Sọfíọ O. Àfọlábí. Bàbá yìí nísìnyí wọ́n ti retire afẹ́ tọdún 10 báyìí, so wọ́n á ti máa súnmọ́ ẹni 80 ọdún tí ò bá tí jù bẹ́ẹ̀ lọ. Bàbá yìí jẹ́ ẹni tó ṣe pé ó mójútó iṣẹ́ rẹ̀. Wọ́n dẹ̀ ní àfojúsùn àti pé wọn kì í rí akẹ́kọ̀ọ́ wọn bíi akẹ́kọ̀ọ́, wọ́n máa rí gẹ́gẹ́ bí ọmọ wọn ni. Ẹni tó bá dẹ̀ ti rí akẹ́kọ̀ọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, yóò tọ́jú akẹ́kọ̀ọ́ yẹn, yóò fún akẹ́kọ̀ọ́ yẹn ní nǹkan tó ṣe pé ó fẹ́ fún ọmọ rẹ̀ gangan. Èyí tó ṣe pé bí ẹni yóò ṣe fẹ́ kọ́ ọmọ òun rí, bẹ́ẹ̀ náà ni
ó fẹ́ kọ́ ọmọ akẹ́kọ̀ọ́ òun rí.
Akẹ́kọ̀ọ́. Tí a bá tíṣẹ́ bàbá Afọlábí bá bẹ̀rẹ̀ ní Sọfíà Afọlábí, tíṣẹ́ Sọfíà Ọláyíwọlá Afọlábí, tí wọ́n ní lecture wọn, àsìkò tí wọ́n kọ́ wa tó bá bẹ̀rẹ̀ láago 8, Àkúrẹ́ ni wọ́n ti máa wá, inú Adó làwa ń gbé, wọ́n á ṣáájú wa dé class. So ó kù ìṣẹ́jú 10 tí class tó bẹ̀rẹ̀ ni wọ́n á ti dé. Eléyìí ó jẹ́ kí ó fún wọn níyì, ó fún wọn ní àpọ́nlé. Tá a bá wo gbogbo orílẹ̀-èdè Nàìjíríà gan, bó ṣe tó àti bó ṣe kéré mọ́ lónìí, tá a bá ń sọ̀rọ̀ nípa survey profession, bàbá yìí jẹ́ kan nínú àwọn ẹni tí ó ṣe pé tá a bá kó surveyor 10 jọ, tí bàbá ò bá kọ́ mẹ́sàn-án nínú wọn, àwọn ni wọ́n kọ́ ọ̀gá àwọn tó kọ́ àwọn yẹn. So ó jẹ́ kí èmi náà múra ìwà bàbá yìí pé tíyẹn bá fẹ́ ṣe nǹkan, èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìfẹ́, pé mo nífẹ̀ẹ́ sí kinní ni mo ṣe ṣe. So bàbá yìí jẹ́ ẹni tí máa ń wò wájú ní gbogbo ìgbà tí n bá rí i pé sọ̀rọ̀ ní.
Ó dà, ẹ jẹ́ ṣe báyìí, ìjọ ti nígbà kan lẹ́nu iṣẹ́ yìí tó jẹ́ wípé bóyá nǹkan kan ṣẹlẹ̀ tẹ́yìn gan rò pé ẹ wò ó, ṣéun ní fiṣẹ́ yìí lẹ̀ báyìí? Ǹjẹ́ ti nírú irú àsìkò bá nínú ìrìn àjò tí iṣẹ́ yìí tó dà kó fẹ́ sú yín?
Ọlọ́run ò jẹ́ wáyé.
Ọlọ́run ò jẹ́ ó wáyé, pé gbogbo ìgbà pátápátá tẹ́ bá ṣe ń jí tẹ̀ ń ríṣẹ́ yìí, nínú yín ń dùn sí pé iṣẹ́ tí mo yàn láàyò, iṣẹ́ tó múnú mi dùn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ jẹ́ ń dá yín padà sí orí ibi tá a ti ń bọ̀, tèyí tí ó ṣe ẹgbẹ́ tí ẹ jẹ́ ààrẹ lé lórí. Ẹ tí a bá ní ká wò ó ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ààrẹ, ṣé nípa ìwé tẹ́ ẹ kà àbí nítorí pé ẹ ti pẹ́nu ẹgbẹ́ ni wọ́n fi fi yín jẹ ààrẹ ni, àbó ní ọ̀nà tán máa ṣe ń tò ó ní tẹ̀lé ń tẹ̀lé téèyàn fi ń dàrẹ nínú ẹgbẹ́ yín?
Wẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Di tá a bá wo orúkọ tí ẹgbẹ́ wa ń jẹ́, Rotary. Rotary, wọ́n yọ nínú rotation. Tó bá ní wọ́n rotate nǹkan, wọ́n mì pé nǹkan tó wẹ́ tó jẹ́ bí clog of wheel tó ń circulate, tó ṣe pé tó bá dọ́dọ̀ ẹnìkan lónìí, dandan ni kó dọ́dọ̀ ẹlòmíì. Nínú ẹgbẹ́ Rotary, a ní bá ṣe máa yan adarí. Ẹni tí yóò jẹ́ adarí ní July 1st, 2023 nínú ẹgbẹ́ wa Rotary Club of Ẹdẹ àti mọ́ bẹ́ẹ̀ bá ṣe wáyé. Ẹni tí ó tún jẹ́ adarí nígbà tẹ́ni yẹn bá parí, àti mọ́. So eléyìí jẹ́ kí ó jẹ́ pé kò kì í sí ìjà, kò kì í sí ìta lórí àti di adarí. Kó tó di pé ó kan èmi, mo ti mọ̀ ìgbà tí ó kàn mí torí pé ó ti wà nínú ètò. Àbẹ́mi ṣe jẹ́ president nísìnyí, àti ní ìtàpẹ́ ní ẹni tá à ń pè ní president elect. President elect yẹn ló máa take over nígbà tí èmi bá parí. Bẹ́ẹ̀ sì ni a ti ní tá à ń pè ní vice president ńlẹ̀. Tí èmi bá ti parí, tí president elect take over, ẹni tó jẹ́ vice president yẹn ló máa di president elect. Tó bá ṣe wá move yẹn, bẹ́ẹ̀ náà ni tẹ́mi bá ti parí, tẹ́nìkan di tí president elect di president, tí vice president currently tó di vice president, bẹ́ẹ̀ ni àwọn míì náà mọ̀ bọ̀ sí ipò àwọn tí wọ́n sún síwájú. So bí oyè Ìbàdàn ni wọ́n ń dùn, ó ti ní ètò tó máa tẹ̀lé.
Ó dà, inú mi dùn fàlàyé tẹ́ ẹ ṣe. Ẹ rí i pé ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín o, ìbéèrè tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ gangan náà ni. Ẹ jẹ́ ṣe báyìí, lẹ́lẹ́gbẹ́ tí yín kò ń ṣe pé bóyá pé mo lọ́dún 4 o, ẹ wà lọ mọ́ ọmọ báwo èèyàn lẹ́yìn pé ẹ wò ó, ẹ bá ń ṣe, ẹ jẹ́ tún lọ́dún 4 míì sí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí yóò rí báwọn.
Bí ẹ máa ṣe, Ọlọ́run ju gbogbo wa máa ṣe. Ó máa ṣe mọ ọdún kan lójú.
Pé ọdún kan ni wọ́n sì lọ́dún kan rẹ̀ pé iléyá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ jẹ́ wá ṣe báyìí, ní ọdún ìwọ̀nba tó kù tí ẹ̀yin sì ní láti lò bíi ààrẹ, kí ni nǹkan tí ẹ̀ ń wò pé láàrin oṣù 2 sí 3 yóò jẹ́ ìtẹ̀síwájú tí ó dé bá ẹgbẹ́ Rotary Club ní ìlú Ẹdẹ?
Well, àwọn kan tí à ń wò pé yóò jẹ́ àtàfẹ́ gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú náà ni pé kí á pọ̀ sí i, torí pé bí a bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ náà ni àǹfààní tí àwùjọ wa ò rí yóò ṣe máa pọ̀ sí i. Bí mo ṣe ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ní Rotary Club, a ní tá à ń pè ní district. District dàbí àjọ club tí wọ́n kóra wọn pọ̀. Tó máa ń determine tá à ń pè ní district ní Rotary Club, ó ní í ṣe pẹ̀lú iye ọmọ ẹgbẹ́ àti iye club tó wà ní agbègbè kan. Lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, a ní district mẹ́ta. District mẹ́ta ta ní yìí, Lagos àti Ogun State, àwọn dúró fún district kan. Gbogbo tá à ń pè ní ilẹ̀ Igbo, South South, South East, àwọn náà dúró fún district kan. Tá a bá wò nínú 36 states and the Federal Capital Territory, tó get to be 37 ní Nàìjíríà, ó kù 23 states ńlẹ̀.
23 states yìí ló dúró fún District 9125, léyìí tí Rotary Club of Ẹdẹ tó jẹ́ ọ̀kan nínú rẹ̀. So a ti wá ké gbàjarè sí Rotary International pé wàhálà yìí ti ń pọ̀ jù. Wàhálà tó wà mẹ́rin ni pé Rotary Club, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, rotation ni. Tí a bá fẹ́ ní meeting, a bá fẹ́ ní ìpéjọ, nígbà tá a ti pè ní n tó ṣe pé yóò mọ̀ káàkiri ni, yóò yà wá lẹ́nu nígbà tí n bá sọ pé bóyá mo wà ń Ìbàdàn lónìí, bá tún dọ̀sẹ̀ tí ń bọ̀, mo ń lọ sí Jos, bá tún dọ̀sẹ̀ tí ń bọ̀ tó tẹ̀lé, mo lọ sí Minna, tó bá tún sọ̀tẹ̀ tó tẹ̀lé, mo ń lọ sí Maiduguri. So ó jẹ́ kí wàhálà yìí ó pọ̀ jẹ́. So àti wá ké gbàjarè sí Rotary International pé kán jọ, kán jẹ́ ká pín District 9125 yìí, ká pín sí méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. But wọ́n fún wa ní àwọn condition léyìí tí a gbọ́dọ̀ meet up pẹ̀lú láti jẹ́ pé a lè pín. Níbi oṣù bíi 2 àbí 3 sẹ́yìn, wọ́n ti fún wa ní ìyọ̀ǹda láti pín sí méjì, but àwọn nǹkan tí ó jẹ́ condition tí a gbọ́dọ̀ meet up pẹ̀lú, òun náà ni ó jẹ́ nǹkan tí ó ń pa láyà tá a dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Lára bí a ṣe rí àwọn nǹkan yìí rí mú wá sí ìmúṣẹ, òun náà ni ìpàdé èyí tí à ń ṣe nìbàdàn tí mo wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ló dá lé lórí. So tó bá di ya 2024-2025, District 9125 yìí, a fẹ́ pín sí méjì. District 9126 àti 9127. So 9126 òun ni àwa máa padà bá wọn lẹ́dẹ̀ẹ́. 9126 yìí, ó kó sínú àwọn ìpínlẹ̀ bíi Ọ̀ṣun, Kwara, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Kogi àti Niger State. So ẹ rí i pé eléyìí ó jẹ́ àwọn ìpínlẹ̀ tá a ṣe wò pé ó súnmọ́ wa jù nílẹ̀ Yorùbá. A rí nínú àwọn èèyàn wa tó wà ní Kogi, bẹ́ẹ̀ sì ni ní Niger State. So àwọn ìpèníjà àti àwọn nǹkan ìlọsíwájú tí a lérò pé ó wà wá wa nísìn, òun náà ni pé bí a tan ìmọ́lẹ̀ Rotary káàkiri, tá a sì tún ní ọmọ ẹgbẹ́ tó bá ṣe lọ́mọ ẹgbẹ́ sí, òun náà ni àǹfààní tí àwùjọ wa ó jẹ, bẹ́ẹ̀ ni ó sì pọ̀ sí.
Ẹ ṣeun, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín, ẹ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo dúpẹ́ pé a pè yín pé ẹ wá. Mo lérò pé tí má pè yín jọ míì, ẹ láyọ̀ láti wá sórí The African Portal Radio.
Lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ ń jẹ́ ká máa fèyí ṣèlọ́kò lórí àtàgbè yìí fún tọjọ́ ti tòní. Ẹ nígbà tẹ́mi àti yóò bá tún jọ pàdé léra nínú ayọ̀ àti nínú àlàáfíà, kó tó di pọ́dún kan tó yẹ kẹ́ ẹ lò bí ààrẹ kó pé, wọ́n tún gbé yín padà wá táwa sọ̀rọ̀ lórí ọ̀nà tẹ́ ń gbà láti di pé ẹ̀ ń kọ́ àwọn èèyàn recruitment wọnú ẹgbẹ́. Èyí ò lá sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà tá a bá pàdé nígbà míì tẹ́mi àti yóò bá jọ pàdé. Mo dúpẹ́, mo dúpẹ́ pọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ìgbà tẹ́ lò pẹ̀lú wa, mo sì dúpẹ́ lọ́wọ́ àkókò yín tẹ́ fi sílẹ̀ fún wa láti wá sójú àtàgbè yìí. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ràn yín, àwọn olólùfẹ́ yín, àwọn ọ̀rẹ́, aya, ẹbí, kẹ́ ẹ máa fi hàn dágbére kó lójú òpó ètò.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àkọ́kọ́ lọ́wọ́ iléeṣẹ́ èyí tí ó fún wa láǹfààní láti wà lórí ẹ̀rọ ayélujára àti agbára lásìkò yìí. Iléeṣẹ́ yín, Ọlọ́run yóò jẹ́ kó túbọ̀ máa ga sí i. Ìrìn àjò lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kí ẹ kó èrò kó délé. Iléeṣẹ́ yín ò ní jóná. Ìlọsíwájú yóò tún agbára máa bá iṣẹ́ tí àti gbogbo àwọn olólùfẹ́ yín. A kí gbogbo wa nílé tí aláǹfààní láti máa gbọ́ wa pé ẹ ṣé, ẹ kú tẹ́tí sí, ẹ kú ìmáa bá wa fi ẹ̀mí àti ọkàn bá wa lọ. Rotary Club náà ni nǹkan tó ṣokùnfà tá a fi wá bí. Ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ tó ń rí sí bí ìgbáyé gbádùn ló ṣe bá gbogbo mùtúmùwà, lẹ́yìn tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ṣe náà láti jẹ́ kí ara ó tu tẹrú, kó tu tọmọ. A rọ̀ wá, gbogbo ibi tí a bá ti rí nǹkan tí Rotary Club ṣe, ẹ má jẹ́ kí a bàjẹ́, àbí kí a túbọ̀ máa gbárùkù tì wọ́n, kí mùdùmùdùn nǹkan tí ẹgbẹ́ yìí gbé lọ́wọ́ kó lè tò wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùtẹ́tí sí wa, ẹbí, ará, ojúlùmọ̀. Ọlọ́run tí ó ní àsìkò yìí Yóò túbọ̀ máa fi ààbò rẹ̀ bò wá, kò ní jẹ́ kí a rí ìgbésọ̀nù bí ó ṣe ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Ẹ ṣeun, ojú òní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Babátúndé Tíàmíyù, ọ̀gá àgbà iléeṣẹ́ Pensioner FM nílùú Ìbàdàn, tí wọ́n po gbogbo ẹ̀ pọ̀. Ojú òní tì wá o, ìbàjẹ́ òní bá wa. Ire lójú owó rí, ire náà ni kó máa wọlé ẹnì kọ̀ọ̀kan wa o. Ire, ayọ̀ àtàláfíà kó máa bá wa gbé. A máa rí yín jọ míì ọjọ́ re. Ẹ máa fèyí jẹ̀gbádùn títí a fi pàdé. Ó pín ọ̀sẹ̀ lẹ́wà, pín ọ̀sẹ̀ yìí kó jẹ́ tàlàáfíà. Ẹ ní forí gbá o, ẹ ní rárìn fẹsẹ̀ sí, ẹ ní kú ọwọ́ lọ́wọ́ lágbára Èdùmàrè. Àwọn àti Rotarian Sọfíọ̀ Ismail Ọlábísí Ògúndìjì náà lájọ ní fọ̀rọ̀jọ́mi tó rọrùn orílẹ̀ Áfíríkà Portal lẹ́wà. Ẹ̀yin tẹ́lẹ̀ tó àṣẹ́gi ọ̀là fún ẹ̀yin tẹ́ ní pọ̀tẹ́lẹ̀ kanáà tẹ́ fi ń gbé tiwa lárugẹ, wá polówó ọjà yín lọ́dọ̀ wa. Ẹ wá polówó ọjà yín kí àfitiwa káfíńgbé tiyín lárugẹ. Ẹ máa já mọ́ fèyí ṣe lọ. Ire lójú owó rí, ire nílé yìí, ire lọ́dẹ̀ yìí, ire ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ á máa ríra wa níre láyọ̀. Bí ó ṣe sọ pé a máa fi ọ̀bẹ nú, ẹ á máa bẹ ní ọ̀bẹ ní bẹṣu àtẹ́lẹsẹ̀, a sì bẹ̀nà wẹ́ ń bá náà bọ̀ nìkan là ní dé bá ń rí o. Ire náà ní tiwa, ire nílé yìí, ire lọ́dẹ̀ yìí, ire ní gbogbo ibi tí ẹ bá wà. Ó dàgbà o, ó dìgbà míì, ó dọjọ́ míì, ó dọjọ́ rí. Ẹ máa ṣíà ètò yìí, ẹ máa dàáta lógúnlógún, ẹ máa dàáta lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ ó lọ ká gbogbo àgbáláyé. Ẹ mọ̀ pé The African Portal, àjọṣe náà ni àwa àti Pensioner FM lájọ lẹ̀pọ̀ tájọ gbé ètò yìí wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Babátúndé Tìámíyù lẹ́ẹ̀kan sí. Ire o, ó dàbọ̀.